Aláròye máa wí o. Aláròye máa wí o. A kì í torí gbígbó ká pàjá máa wí o. A kì í torí kíkàn ká pàgbò máa wí o.
Dàpọ̀ Abiodun, kí ló wáá fàkànrà nínú ọ̀rọ̀ yìí o? Àwọn òjíṣẹ́ Ọlọ́run kan ni wọ́n kóra wọn jọ, ìyẹn àwọn pásítọ̀ àtàwọn ọmọlẹ́yìn wọn kan tí wọ́n ń lójú ọ̀nà tó lọ láti Sango tó gbàgbàdo Òkè Àró Àkútè kọjá lọ sí bọ́dà ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì fẹ̀hónú hàn lọ́nà àkọ́tún. Ìdí ni pé ó pẹ́ táwọn èèyàn ti ń péjọba ìpínlẹ̀ Ògùn láti wáá parí ọ̀nà náà, àti pé wàhálà tọ́nà náà ń fún wọn ju èyí tí wọ́n ń rí tẹ́lẹ̀ ńgbà tí wọn ò dáwọ́ lọ́nà náà rárá lọ. Wọ́n ní wọ́n ṣọ̀nà náà láàbọ̀, ìjọba ò sì parí ẹ̀, ọ̀nà náà ò sì yàtọ̀ sọ́nà kú fáwọn. Níbi tí wọ́n ti ń fẹ̀hónú hàn yìí ni wọ́n ti rán gómìnà Dàpọ̀ Abiodun létí pé kó má gbàgbé pé lára ohun tó fi ṣe kàmpéènì nìyẹn lásìkò tó ń fẹ́ káwọn aráàlú dìbò fóun, tó sì ní bóun bá ti wọlé, ọ̀nà náà wà lára àwọn iṣẹ́ àkọ́ṣe òun. Nígbà tó já wọn làwọn ti bẹ̀rẹ̀ ẹ̀ látọjọ́ yìí. Ohun tó tún ń dùn àwọn èèyàn náà ni pé lásìkò tí bò ń bọ̀, àwọn kan gbé katapila àtàwọn irinṣẹ́ láti ṣojú títì lọ síbẹ̀, bíi pé wọ́n ti fẹ́ẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ńbẹ̀ kíákíá. Ẹ̀yìn ìdìbò ni wọ́n tún ru kinní náà lọ, ó sì dàbí ìgbà pé wọ́n kàn fi kinní náà tàn wọ́n jẹ lásán ni. Ohun tó jẹ́ káwọn pásítọ̀ àtàwọn ọmọ ìjọ bíi 600 kóra wọn jọ rèé, tí wọ́n sì ṣe fídíò tí wọ́n fi ń bẹ Dàpọ̀ Abiodun àtijọba rẹ̀ kí wọ́n wáá bá wọn parí ọ̀nà náà nítorí ẹ̀mí àwọn fẹ́ẹ́ pin. Àkọ́kọ́ ọ̀nà tí wọ́n ń sọ yìí, ọ̀nà tó kó owó ńlá wà fúnjọba ìpínlẹ̀ Ògùn ni, nítorí ogunlọ́gọ̀ àwọn èèyàn ló wà ńbẹ̀. Àwọn míì ò sì mọ̀ ìyàtọ̀ ọbẹ̀ sẹ́kọ̀ọ́ rárá, nítorí gbogbo àwọn ilé náà ló ti já mọ́ra wọn. Ọ̀nà náà yóò sì mú rọrùn gidi báwọn èèyàn tó ń gbé lágbègbè ibẹ̀, nítorí ó yàtọ̀ sí kí wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbọ̀nà Agége lọ sígboro Èkó tàbọ́jà gbogbo. Bí títí Àkútè yìí bá dára, pa ni wọn ò débi tí wọ́n ń lọ. Bí gbòkègbodò ọkọ̀ bá sì ń lọ bẹ́ẹ̀ tí mọ́tò ń rìn geere, ọrọ̀ ajé gbogbo àgbègbè náà ni yóò gbéra sọ, tí nǹkan ó sì túbọ̀ dára sí i fún ìpínlẹ̀ náà. Lọ́nà kejì, bíjọba Ògùn ṣe tètè dá sọ́rọ̀ táwọn pásítọ̀ náà sọ jẹ́ èyí tó dára, nítorí ó fi hàn pé wọ́n ń gbọ́ ohun táráàlú ń wí. Èyí tó kù díẹ̀ káàtó nú ọ̀rọ̀ wọn níbínú àtìkanra tíjọba wọn fàyọ. Ìjọba Dàpọ̀ Abiodun fọ̀rọ̀ dáradára bẹ̀rẹ̀. Wọ́n ní bí nǹkan ṣe gbówó lórí ló fà á táwọn ò fi lè tètè parí ọ̀nà náà, àti pé ó ti wà nínú bọ́jẹ́ẹ̀tì àwọn fọ́dún yìí, àwọn sì máa ṣe é. Ọ̀rọ̀ dáadáa nìyẹn, ó sì lè fọkàn aráàlú balẹ̀, nítorí wọn ó mọ̀ pé ìjọba ń gbóhùn àwọn. Èyí tí ò dára ní tìbínú páwọn kan fẹ́ẹ́ dọ́gbọ́n borúkọ ìjọba jẹ́ ni wọ́n ṣe lọ́ọ́ jáde bẹ́ẹ̀ yẹn, nígbà tí kì í ṣe pé ìjọba lòun kò ṣọ̀nà náà. Dájúdájú eléyìí kì í ṣọ̀rọ̀ kan tó dáa rárá. Ṣé káwọn aráàlú má sọ̀rọ̀ ni? Àbáwọn làkọ́kọ́ tí wọ́n sọ pé kí wọ́n wàá tọ́nà àgbàdo sàkútè yìí ṣe ni. Ṣùgbọ́n ta níjọba ti dá lóhùn wọn báyìí rí? Bó bá jẹ́ bí wọ́n ti ń sọ ọ́ tẹ́lẹ̀ níjọba tètè ń fèsì tí wọ́n sì ń ṣàlàyé, kí ni ìbá máwọn pásítọ̀ tó pọ̀ bẹ́ẹ̀ yẹn kóra wọn jọ? Àti pé ńgbà tíjọba bá ń kanra páwọn kan ni wọ́n ń dà wọ́n kan síta láti bà wọ́n lórúkọ jẹ́, tíjọba náà ò sì ṣohun tó yẹ kó ṣe, àìníkànṣe lásán nírú yẹn. Ìjọba Ògùn tún ní káwọn èèyàn náà lọ́ọ́ sanwó orí wọn. Ìtumọ̀ ṣówó orí tí wọn ò tí ì san ni wọn ò fi ṣọ̀nà àbọ̀ náà tí wọ́n fẹ́ẹ́ fi gbowó orí lọ́wọ́ wọn nìyẹn. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbàdúgbò náà ni? Àbíjọba ṣẹ̀ṣẹ̀ ń gbowó orí lọ́wọ́ àwọn èèyàn ọbẹ̀? Ìkanra lásán, ọ̀rọ̀ tí ó sì bára wọn mu rárá ni. Nígbà tí Dàpọ̀ Abiodun mọ̀ pé òun ò tí ì ṣetán láti parí iṣẹ́ títì náà, kí làbọ̀rọ̀ máa fi ṣe kàmpéènì òṣèlú péṣẹ́ tóun máa kọ́kọ́ ṣe nìyẹn? Àwọn wo wọ́n lọ kó máṣíìnì síbẹ̀ bíi pé wọ́n fẹ́ẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́? Ṣèjọba mọ́ àbí ò mọ̀? Báwọn yẹn ò bá borúkọ ìjọba jẹ́, ṣáwọn tí wọ́n ní kí wọ́n wáá parí títì àwọn ni wọ́n wáá fẹ́ẹ́ bàjọba lórúkọ jẹ́ ni? Ìkanra lásán nìyẹn, ìkanra pé wọ́n ń tàṣírí ìjọba, bẹ́ẹ̀ làṣírí kan ò sí ńbẹ̀. Bíjọba bá ṣèlérí tí ò mú ṣẹ, àwọn aráàlú lẹ́tọ̀ọ́ láti pariwo ìjọba bẹ́ẹ̀ síta. Èyí tó dára jù ńbẹ̀ ni pé ìjọba yín ti tún ṣèlérí báyìí o, gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn ló sì ti gbọ́, kódà àwọn ọmọ Nàìjíríà pàápàá gbọ́. Kò sóhun méjì tó yẹ yín báyìí ju kẹ́ ẹ tètè tún ọ̀nà náà ṣe. Ìbínú tàbí ìkanra ò gbọ́dọ̀ sínú ọ̀rọ̀ yìí, ojúṣe yín ni.
Ẹ wàá parí ọ̀nà Àkútè yìí o, ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.